Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Òṣùbà rẹ̀ rèé o, arúgbó ọjọ́, mò ń pẹ́ òṣùbà rẹ̀ rèé bàbá mi. Mo ní òṣùbà rẹ̀ rèé o, ọ̀rọ̀ kàǹkà tí ń gbénú ọmọ ènìyàn fọ́hùn. Mò ń pẹ́ òṣùbà rẹ̀ rèé bàbá mi. Ìwọ ló tó gbóṣùbà fún. Ayérayé tó dá ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Mo ní òṣùbà rẹ̀ rèé o. Mọ́ṣá ìgbà lọ́wọ́ mi, bàbá mi àgbàlagbà òye, bàbá mi àtòfiṣẹ́ ogun rán, bàbá mi gbanigbani tí a ń sáyà, bàbá mi ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Mo ní òṣùbà rẹ̀ rèé o, mọ́ṣá ìgbà lọ́wọ́ mi. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ gbóṣùbà fún ọ. Ribiribi rẹ lórí ayé mi kò mọ̀ ṣe é fẹnu sọ. Kábíyèsí, mo ní òṣùbà tiẹ̀ rèé. Bàbá mi ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, àtúnfiṣẹ́ ogun rán. Ọlọ́run tó dá ayé tó dá ọ̀run tẹ́nikẹ́ni ò sì dá. Òṣùbà rẹ mà rèé, mo mọ̀ dì í, mo mọ̀ dì í fún ọ, mọ́ṣá ìgbà lọ́wọ́ tèmi. Nítorí pé o ò béèrè nǹkan kan lọ́wọ́ mi ju pé kí n mọ̀ gbé òṣùbà yìí fún ọ lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó mo ṣe ń pé mọ̀ dá sí ń láyà o, gbà á lọ́wọ́ mi Elédùmarè. Àá, nítorí gbogbo ẹni tó bá ti ń gbóṣùbà fún ọ, tó bá sì ti ń gbà á, ojú rere àti àánú náà ni ó mọ̀ bá ru ẹni tọ̀hún rìn káàkiri ní gbogbo ibi tó bá ń lọ. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ abẹ́ àkóso ohùn mi, abẹ́ àsíá ohùn mi lóore ní tálẹ̀ yín ń gbé òṣùbà tìyín fún. Ṣé ẹ̀yin ní aborí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri? Ṣé ẹ ní nǹkan tẹ́ ẹ̀ ń rè tọ́ kinní kan sí lóòrọ̀ àbí lọ́sàn-án àbí lálẹ́? Ẹ jẹ́ jọ máa yin Elédùmarè nítorí pé òun ló mọ ohun gbogbo, òun ló sì lè ṣe ohun gbogbo. Ká jọ wá máa gbé òṣùbà fún un nítorí nǹkan ẹyọ kan báyìí tó béèrè lọ́wọ́ wa náà nìyẹn. Ẹ jẹ́ kí n máa kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣe ọlá fún mi. Èmi náà ni mo palẹ̀ bùbá sórí ètò lóòrè ní. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ ṣe rí ètò tèní, àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà ní òtún bá dé. Ṣé rí èkejì mi tí wọ́n ń yí ojú gbérégbéré báyìí? Àwọn náà ti wà ń kalẹ̀, ó ti wà ní Ní digbí.
Àjọ wa ni. Àjọ máa ń wà ní.
Àjọṣètò tèní ni.
Láṣẹ Èdùmàrè.
Yóò dùn, yóò tún lárinrin.
Láṣẹ Èdùmàrè.
Báńkì àwọn aráalé.
Láṣẹ Èdùmàrè.
Níṣe ni kọ́mọ ń kóbó.
Gbogbo ará ilé pátápátá ni mo kí bá a ṣe ń gbóṣùbà fẹ́lẹ́dùà lónìí. Ọba tí ò gbowó tí ò gbòbì lọ́wọ́ wa, òun náà ló yẹ ká máa fòṣùbà fún, torí ó dá wa, ó dojú síbi tó yẹ kó dá sí, etí náà wà níbi tó yẹ kó wà. Ohun gbogbo pátápátá tó ṣe, ó ṣe é láṣẹ pé ọba àwámárìdì lórúkọ ẹ̀, òṣùbà rere, kábíyèsí, ọba àwọn ọba. Ǹjẹ́ lówùúrọ̀ tòní yóò tún dùn gbọ́ngbọ́n tún kan sí láṣẹ Èdùmàrè, ọba mi òkè ní í ṣe bẹ́ẹ̀ kì í ṣe èèyàn. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú. Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́, ọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ jìmẹ̀jìmẹ̀ ìlẹ̀kẹ̀, ọmọ àtórí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjìká yẹ̀nà bí ọkọ́. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ lókè àgbẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí bákan náà lákì gbogbo àgbààgbà lórílẹ̀‐èdè àgbáyé pátápátá àti gbogbo àgbààgbà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ jẹ́ àtúnṣọ tòní kó tún yẹ wá kó má bàa yẹlẹ̀ láṣẹ Èdùmàrè.
Ó ṣe wọn, wọ́n ń pẹ́ ewúrẹ́ tó wọlé tí ò júbà ó dẹran àmúso.
Àgùntàn pàápàá tó wọlé tí ò júbà, òun náà ò dẹran àmúsùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àwa ti júbà.
Bẹ́ẹ̀ ni.
Kíbà kó ṣẹ.
Ṣẹ.
Kíbà kó má sì ń wá.
Torí kó ṣẹ, kó ṣẹ ní tìlá kọ̀ṣẹ.
láṣẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ṣọwọ́ àwọn láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ náà ni. Àwa ti júbà kó má ń wá láṣẹ Ọlọ́run ọba. Ẹ o, àlejò wa tá a jọ máa sọ̀rọ̀ lórí ètò lénìí, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí nínú ilé agodo wa ń bí báyìí. Ṣùgbọ́n tó bá ti tó àsìkò, ẹ̀yin máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní, ó ńlá pé àkórí ẹ̀ ní ìwà ìrẹ̀lẹ̀. Ìwà ìrẹ̀lẹ̀ dáa.
Ìwà ìrẹ̀lẹ̀ ló yẹ ká máa hù pẹ̀lú àwọn òbí wa.
Àtòbí wa, àtọ̀rẹ́ wa, àti alábàágbé wa, Àti alábàáṣiṣẹ́pọ̀ wa, Alábàáwọkọ̀ pọ̀ gan.
àti sẹ́ni tó bíyàn nìkan ló bí ẹ̀ ní gbogbo ibi pátá. Àtọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ibi tá a bá ti bára wa pátápátá. Ṣé o mọ̀ yí pé ìwà ìrẹ̀lẹ̀ ó ti gbé ẹlòmíì lọ jókòó pẹ̀lú àwọn ọmọ aládé?
Àwọn ọmọ aládé.
Ó ti gbé ẹni tí ò tiẹ̀ nírètí kankan.
Ah, Ọlá.
Bó ti ń wọ̀n kiri.
Ó sáré mú mi lọ sínú Bíbélì. Fásitì, ó rántí ayaba.
Ayaba, bẹ́ẹ̀ ni.
Tó gbéraga. Ọlọ́run wá gbé Ẹ́sítérì tó nírẹ̀lẹ̀.
Tó nírẹ̀lẹ̀.
Ọmọ ẹrú lásán ni wọ́n ń pè.
Ọmọ ẹrú lásán. Ó jókòó.
Wá jọba láàfin. Ó tún wá jẹ́ ààyò ọba.
Ah ah, kí ló ń sọ yìí?
Ìwà ìrẹ̀lẹ̀ ló fà á.
Ìwà ìrẹ̀lẹ̀ ó dáa. Èmi tiẹ̀ ti rí èèyàn tó jẹ́ pé ìwà ìrẹ̀lẹ̀ kékeré báyìí ló recommend ẹ̀ fún ipò tí ò tọ́ sí.
Tí wọ́n máa wò pé ìwé mélòó ló kà.
Ká tiẹ̀ torí bó ṣe sọ pé Astari àti fásitì tí ẹnìkan sọ fún mi pé ojú dúdú ń gbà yẹn.
Nígbà yẹn, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n eléyìí tó wà nítòsí tòsí wa, ìwà ìrẹ̀lẹ̀ kékeré báyìí ló recommend ẹ̀.
Wọ́n dẹ̀ fà á gálá.
Pé,
Èèyàn ló níwà ìrẹ̀lẹ̀ tó yìí.
Position tẹ́ ẹ fẹ́ sọ yẹn, mo ní ẹmọ kan tó jẹ́ pé òun nìkan ló tọ́ sí.
Àyè yẹn tọ́ sí.
Nítorí pé ó ní tẹríba, ó ní sùúrù, kì í gbòyàn lẹ́nu, jẹ́jẹ́ ló ń lọ.
Ah, àǹfààní sì pọ̀ nínú kéèyàn níwà ìrẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ àṣírí nǹkan ló máa máa tú sí ẹ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ni ẹni tó níwà ìrẹ̀lẹ̀ ló máa gbà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìmọ̀ tó jẹ́ pé bóyá ó lè fowó kọ́ gan.
Wàá máa rí lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́ lófò.
Lọ́fẹ̀ẹ́ lófò.
Gbogbo atótónu wa lóòrè ní ni pé ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ìwà ìrẹ̀lẹ̀, ìwà tó dáa ni. Ìwà tó ń gbé ẹni dé ipò ọlá, ìwà tó ń gbé ni jókòó lórí ipò ọlá tí sì ń gbé ni jókòó pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nítorí tó bá níwà ìrẹ̀lẹ̀, tá bá tẹ̀rẹ̀ ẹni tó ṣe ẹ́ lóore, tó sì tún bẹ̀rẹ̀ ìwà gbéraga.
Gbéraga lẹ́yìn oore tán ti ṣe ẹ́ tán.
Orí ipò ọlá ẹ̀ wà pẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wàá rí ìdíjókòó, wàá fẹ̀yìntì, wàá fẹlá.
Wọ́n á ní Lágbájá, ah, ọmọ yẹn kò jẹ́ bẹ́ẹ̀.
Tọ́ bá tiẹ̀ ní pé ó ṣe báyìí gan, wọ́n á kọ́kọ́ ṣẹ̀dẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n á ní láíláí.
Ah, wọ́n á ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n á ní ẹ parọ́ mọ́ ni.
Wọ́n á ní mo ti mọ̀ látọdún gbọ́n ṣe bí.
Ṣe bí àwọn bàbá mi kan náà, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n pòwe kan. Wọ́n ní ká dọ̀bálẹ̀ fún ràrá.
Rárá.
Kò pé a má ga.
Kò pé a má ga o.
Kó o bá ṣe ìwà ìrẹ̀lẹ̀, tó o forí balẹ̀, tó o ṣe gàlégàlé furu kọ́kọ́, kò pé o má débi tó o máa dé.
Kò yọ nǹkan kan lára.
Kò túrú kan lára ẹ.
Ah, kí la wá ń bá ká?
Kò sọ pé kó má jẹ́ nǹkan tó máa jẹ́, ó kàn ó sì tún máa wá buyì kún ẹ sí ni.
Ó máa add sí profile èèyàn.
Nítorí pé àtọmọdé àtàgbà ló máa máa fẹ́ràn ẹ̀.
Àtàgbàlagbà. Bẹ́ẹ̀ ni. Ah, ìwà ìrẹ̀lẹ̀ máa ń jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Dóò, àwọn èèyàn kan wà tán lè fẹ́ mú ẹ nígọ̀ o, torí pé o níwà ìrẹ̀lẹ̀, ìwọ máa wò wọ́n lóye. Ibẹ̀ náà máa wà tí ìwọ fi máa kọjá.
Ìdí tí àwọn bàbá mi tó fi pọ̀wé tí mo pa ẹ̀ wípé ká dọ̀bálẹ̀ fún ràrá.
Bẹ́ẹ̀ ni. Kò pé a má ga.
Kò sọ pé ká má ga.
Kò pé a má ga.
Nítorí pé ibi tó bá ti ń hùwà ìrẹ̀lẹ̀, wàá rí àwọn tó máa tẹ́jú ẹ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wàá rí àwọn tó máa sọ fún ẹ pé, tó máa fẹ́ sọ wípé kò ní sọ̀rọ̀.
Wọ́n á lọ ọdẹ ní. Ọdẹ ṣógbọ́n ni.
Kò ní sọ̀rọ̀ jàre.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Kò sí nǹkan. Wo àbí wo jẹ́jẹ́ kí n lọ bẹ́ẹ̀ gbèjà. Òkúkú mọ̀ o lóye kankan lórí tó fẹ́ sọ bó ṣe máa ṣe ṣù ẹ̀sùn ẹ nìyẹn.
Eléyìí tó túmọ̀ sí pé ìwà ìrẹ̀lẹ̀ ó dáa ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá. Ó dẹ̀ tún ní èrè tó pọ̀ nínú.
Nítorí pé a lè máa wò pé, àbáwọn èèyàn á rò pé mi ò gbọ́n ni, àbáwọn èèyàn á ṣe kíní kan.
Mi ò gbọ́n.
Èrè tó pọ̀, tó pọ̀ ló wà nínú ká níwà ìrẹ̀lẹ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ á dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rájò. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú pẹ̀lú àlejò wa. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, nígbà tá a bẹ̀rẹ̀ ètò, mo sọ fún yín pé Ọlá àti Ayọ̀ náà lájíjọ́ wa lórí ètò pẹ̀lú yín. Ẹ mọ̀ nílẹ̀ ìyá.
Àwa nìyẹn o. A ti balẹ̀ sórí ètò gùdẹ̀ báyìí lónìí. Wàhálà yín là ń bá káàkiri. Kọ́lọ́un jẹ́ àjèrè.
Àbẹ́ẹ̀ni, á jèrè yín o.
Mo mọ̀ pé àwọn èèyàn kan sì máa ń yà bí wàhálà ara yín. Ẹ kò lè yé yín.
Tó bá tẹ̀ sí jẹ́nu gbogbo àti wàhálà ara wa
Àbí? àti ti yín.
Ẹ ti mọ̀ pé torí ìgbádùn tiyín làwa ṣe kalẹ̀ sí orí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ní òwúrọ̀ títí tèní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àlejò wa tá a jọ máa sọ̀rọ̀, àwọn náà balẹ̀ gùdẹ̀.
Wọ́n ti wà kalẹ̀
Wọ́n fò dé ni. Wọ́n fò láti Jámánì.
Ah, in fact, ará German ọjọ́. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé mà.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́, àlàáfíà la wà.
A kú òwúrọ̀ olóyin.
Ó ga.
Ẹ̀rí wọ́n ṣe jó, wọ́n jókòó bíi,
Bí áńgẹ́lì ni.
Ó ga. Èjì wọn gan-an ó fàyàn mọ́ra.
Ah, ẹ̀yin tí yá sáré réjì.
Àmúrèjì o.
Ìwọ ọmọdé kó máa wá èjì eléjì káàkiri.
Mo réjì ẹ, tí ẹ náà ló kọ sí mi yìí.
Èmi ò
Àyè tó wà níbi ìsàlẹ̀ iwájú yẹn náà.
Ó mọ̀jú kó máa wá èjì eléjì kiri.
Èjì ni.
Ẹ̀yin tí wá lọ́ọ̀dẹ̀, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ tèní. Pípàdùn alóyin àtúní arìnrìn. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àlejò wa náà a máa gbọ́ ètò pọ̀ láti ọ̀dọ̀ tiwọn. Ẹ̀yin ṣáà ṣe kinní kan fún wa, ẹ bá wa darapọ̀, ẹ farabalẹ̀ pẹ̀lú wa lénìí nítorí pé ẹ máa rí ẹ̀kọ́ tó pọ̀ náà kọ́ lórí ètò. Ìyá wa, àwọn ará ilé wọn ti rí ojú yín.
Yes.
Ẹ bá wa ṣe àfihàn ara yín, orúkọ yín fún àwọn ará ilé.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Èmi ni Mrs. Ọmọ́táyọ̀. Mo dẹ̀ jẹ́ lára àwọn obìnrin, akíkanjú obìnrin ní ìlú Èkó.
Ẹ ṣé jàre. Wọ́n ní obìnrin
Ìní mi, mo pé lọ́lá.
Mo tẹ̀ like bó ṣe introduce ara wọn. Wọ́n ní àwọn jẹ́ akíkanjú.
Akíkanjú, lára àwọn obìnrin akíkanjú.
Bẹ́ẹ̀ni.
Alákíkanjú
ní ìpínlẹ̀ Èkó.
Ẹ wò, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ káàbọ̀.
Ma, ẹ ṣé gan.
Ẹ jókòó dáadáa kẹ́ ẹ fẹ̀yìntì.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Irúfẹ́ iṣẹ́ wo, àwọn iṣẹ́ wo ni Mrs. Akíntáyọ̀ máa ṣe?
Iṣẹ́ tí mò ń ṣe, Aṣojúlóge, Makeup artist àti hair stylist.
Ojúlóge. Makeup artist.
Mo máa ń ṣe irun. Mo máa ń ṣe facials fáwọn obìnrin àtọkùnrin. Ní gbogbo ẹ̀ jùlọ nípa nǹkan bí oge ni máa ń ṣe.
Ẹ máa ń ṣe.
Bí oge, aṣojúlóge, Makeup artist.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ tún máa ń ṣe hair stylist.
Oríṣiríṣi.
Tí àwọn Yorùbá máa ń pè ní onídìrí.
Onídìrí.
Bẹ́ẹ̀ni, láyé àtijọ́.
Láyé àtijọ́.
Aṣerunlóge. Ayé ti upgrade sí.
Ayé ti upgrade, aṣerunlóge ni nísìnyí.
Exactly.
Gbogbo irúfẹ́ irun tí òde àtijọ́
àti ti òde ìsìn.
ìsìn. Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ lẹ ṣì rántí.
Gbogbo ẹ̀ ni ẹ̀ ń ṣe.
Látayé alálùmọ́lẹ̀.
A máa sọ̀rọ̀ nípa àwọn kinní yẹn díẹ̀ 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 náà tí àsìkò tó bá gbà wá ní ààyè.
Kò sí wàhálà.
Ẹ ní ẹ tún ṣe facial something. Kí ni?
A máa ń ṣe facial treatment.
Facial treatment.
Bí ẹni tí ó bá ní kòkòrò lójú tàbí tó ní sunburn tàbí ẹni tó fẹ́ tọ́jú bí àwọn nǹkan tó máa dúdú sí ẹ̀gbẹ́ ojú tó máa bojú jẹ́.
Èwo ló ń jẹ́ sunburn?
Ẹlòmíì á kọ̀ bọ́ sọ́jà, á máa ra cream, á máa ra para, kò ní mọ èyí tó bá ara wọn mu.
Tó bá wọn.
So àwa wà ní, àwa a specialize lórí nǹkan bẹ́ẹ̀ yẹn. A máa mọ nǹkan tá a máa sọ fún àwọn èèyàn pé nǹkan báyìí ni kẹ́ lò, nǹkan báyìí ni ó bá yín lára mu. A kò ní jọ ká kọ̀ gbé nǹkan fún pé kó máa lò. A máa fi wọ́n tọ́nà sọ́nà pé okay, nǹkan báyìí ni kẹ́ lò, nǹkan báyìí ni kẹ́ máa lò. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, a sì máa sọ̀rọ̀ tó pọ̀ nípa ọ̀rọ̀ sunburn yẹn àti facial treatment náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nínú àwọn iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tẹ sọ pé ẹ̀ ń ṣe, èwo lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ah!
Èyí tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ni irun ṣíṣe.
Irun ṣíṣe.
Bẹ́ẹ̀ni.
Hair stylist.
Bẹ́ẹ̀ni.
Ni ẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ti tó ọdún mélòó?
A ti lé lọ́dún 10.
A ti lé lọ́dún 10.
Ọdún 10 gbáko gbáko. A tiẹ̀ tún ti lé.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́
Bẹ́ẹ̀ni.
Ní máa ṣe irun.
onídìrí, iṣẹ́ aṣerunlóge, aṣerunlọ́ṣọ̀ọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ẹ mọ̀, as obìnrin, téèyàn bá bímọ, èèyàn máa mú ọmọ sí abẹ́, èèyàn á ṣerun fún un.
aṣerunlóge?
Ó mú mi rántí ìgbà kan tí mo kéré, tá bá lọ sí àwọn tó máa ń di àdìmọ́lẹ̀ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀, ayé àtijọ́ máa mú orí wa sábẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ ni.
Oríṣiríṣi
Ee, ló máa máa gbá.
ló máa máa gbá.
Wọ́n gbá ni.
Ń gbá lára rẹ̀.
Ó yé wa, ó yé wa.
Ẹ dẹ̀ kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe.
Kò sí o.
Ẹ rí nǹkan ṣe
Àfi kẹ́ ẹ gbórí dúró.
Bẹ́ẹ̀ni.
Ìgbà míì ẹgba ló máa fi lé wa lọ sí Ilé onídìrí ká bá ṣàṣerun ìṣá.
ilé onídìrí.
Èmi wá wò pé, ah, irú kí lélẹ̀ kí kọ́mọdé máa lọ sí, kó fẹ́ lọ sílé onídìrí kó máa sunkún.
Pé wọ́n máa torí mi bọ́.
Abẹ́.
Fi fúrọ̀.
Ṣé wọ́n lè wá jókòó nìkan ṣerun fún àwọn ọmọ ní nírọ̀rùn? Nǹkan tó mú mi tó build interest ni pé okay, jẹ́ kí n ṣe irú nǹkan báyìí. Then mo tún ní àwọn obìnrin méjì, àwọn ọmọ mi, wọn ò lọ lé Onídìrí rí.
onídìrí.
Èmi ni máa ń ṣerun fún wọn. So láti bẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀, mo kọ́kọ́ ti nífẹ̀ẹ́ sí kí n máa ṣerun.
Ó túmọ̀ sí pé orí àwọn ọmọ yín méjì lẹ́yìn fi kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Bẹ́ẹ̀ni.
Tó wá di ńlá báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ a ṣe báyìí. Nígbà tí ẹ wá wò pé, ah, àwọn ọmọ yìí, èmi ò fẹ́ kán go through tèmi go through.
Bẹ́ẹ̀ni.
Ta ló ń korí bọ abẹ́
Exactly.
Ìyá onídìrí.
Ìyá onídìrí o.
Exactly.
Ìyá onílàmọ́lẹ̀ o.
Ọ̀gá.
Ṣé ẹ wá gbé ìgbésẹ̀ láti lọ kọ́ iṣẹ́ yẹn ni? Àbí ẹ kàn mọ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mo gbé ìgbésẹ̀ láti lọ kọ́ṣẹ́ torí èèyàn kì í mọṣẹ́ tán. Èèyàn láti tún wádìí sí. So mo gbé ìgbésẹ̀, mo lọ kọ́ṣẹ́. Ní lẹ́yìn tí mo táwọn ọmọ mi ti gbọ́njú tán tí mo lọ kọ́ṣẹ́, ẹni tó kọ́ mi iṣẹ́ gan-an mo jù lọ, but mi ò wo bẹ̀. Nǹkan tí mo fẹ́ wá lọ bẹ̀ ni mo bá lọ.
Ẹ bá lọ.
So bí mo ṣe lọ.
Ó tó wá tó bí ọdún mélòó tẹ fi kọ́?
Kò ju bí oṣù 6 sí oṣù 9 lọ.
Lẹ fi kọ́ dáadáa.
Tí mo fi kọ́ dáadáa.
Ẹ ní sùúrù. Nígbà tí ẹ débi tẹ ti fẹ́ kọ́ṣẹ́, nítorí a ti rí nísìnyí pé lẹ́yìn ìgbà tẹ ti wọlé ọkọ, tẹ ti dàgbà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rẹ̀ gbogbo àwọn obìnrin tá wà nílé. Tẹ́ pé ìwọ wá sọ pé, "Ah, mo dey like iṣẹ́ hairdresser yẹn o. Ṣùgbọ́n àwọn ọmọ mi ò ní fún mi láyè."
Ta ló máa tọ́jú wọn?
Ìyá ló máa jó nítọ̀hún.
Tọ́jú àwọn ọmọ yẹn.
Ẹ ṣe jàre, wọ́n ti ń bá mi wọ̀n.
Ebi ló máa po onítọ̀hún.
Ah, tó.
Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n ní, àwọn ọmọ mi ò ní fún mi láyè. Ìyá àti àwọn ọmọ àti ẹ̀yin gangan.
àti
Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ìyá ni.
Bẹ́ẹ̀ ni, èèyàn ń kọ́lé ebi kalẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé àgbà ara lẹ́yìn fi lọ kọ́ iṣẹ́ yẹn.
Iṣẹ́ ọwọ́, bẹ́ẹ̀ni.
Ní gbogbo ìgbà tí ẹ wá ń fi ń kọ́ iṣẹ́ à ń ṣerun lóge, à ń ṣerun lọ́ṣọ̀ọ́, kí ni àwọn nǹkan tójú yín rí ń bẹ̀?
Ah, ẹ̀gbin. But èmi ò wo bẹ̀. Èmi jẹ́ ẹni tó jẹ́ pé mo ní ìrẹ̀lẹ̀ gan.
Fìlà máa wo bẹ̀
Kò sí ẹni tí mo lè Bá ṣe.
bá ṣe.
Ṣé yes ma fún?
Yes ma. Lákọ̀ọ́kọ́ gan, mo kọ́kọ́ fi boutique bẹ̀rẹ̀ gan. But mo rí pé iṣẹ́ ọwọ́ yẹn gangan lèmi fẹ́ ṣe. Mo máa lọ, wọ́n mọ̀ pé mo ní ṣọ́ọ̀bù gan, wọ́n mọ̀ pé madam gan lèmi. Èmi gan lọ́mọṣẹ́. But mi ò jẹ́ kán mọ̀. Mo lọ bẹ̀ bí ẹni tí ò ní nǹkan kan. Later, lọ̀gá mi ní, "Ah, ìyá alágbájá, so ṣọ́ọ̀bù yín nìyẹn?"
Ẹ̀yin kọ́ lẹ wà ń bẹ̀ yẹn ni.
Mo ní èmi ni. Wọ́n ní, ah, ipá àwọn ò lè believe pé irú èmi mo lè wá. Mo ní nǹkan tí mo wá, tí mo bá wá, ó yé mi.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó dẹ̀ wù mí látọkàn mi ni, kò sẹ́ni tó force mi.
Bẹ́ẹ̀ni.
So oríṣiríṣi ẹ̀gbin pé bóyá kán jẹun tán, kán ní ká kábọ́ ká fọ̀. Tàbí kí ọ̀gá mi, káwọn àlejò ọ̀gá mi dé, kán gbábọ́ fún mi, kán ní kí lọ ra àmàlà wá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, oríṣiríṣi ìwọ̀sí, but nǹkan téèyàn bá fẹ́ ṣe lèèyàn máa ṣe, èèyàn máa gbé ojú kúrò ńbẹ̀ ni.
Èèyàn máa gbé fìlà máa wo bẹ̀.
Ẹ ti lọ ra àmàlà dáadáa kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pọ̀ ga ni.
Ah, mo ti ra àmàlà dáadáa. Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
But mi ò fi ṣe bínú torí mo mọ̀ nǹkan tí mò ń wá, èmi ṣáà lè ní. So bó ṣe rí nìyẹn.
Ẹ jẹ́ kí n tún ṣe báyìí. Mi ní pè yẹn ní àdojúkọ. Mi ní pè yẹn ládojúkọ.
Torí process ni.
Àwọn ìrírí yín nídìí pé ẹ̀yin náà iṣẹ́ hairstylist o àbí iṣẹ́ onídìrí ó wù yín, ẹ lọ kọ́ àwọn nǹkan tí ojú yín máa ń rí tó máa ń sọ̀yàn di
Akíkanjú.
Ẹ̀hẹ́n, àwọn nìyẹn. Àwọn àdojúkọ ńkọ́ nígbà tẹ̀ ń kọ́ṣẹ́ yẹn?
Ah, àdojúkọ gbogbo wípé challenges tí mo rí.
Challenges.
Ìgbà míì ó lè di 6 o'clock, ẹ mọ̀ pé as ìyàwó ilé tó fẹ́ sáré lọ tọ́jú ọmọ, ó lè jẹ́
Ìyàwó
Àtọkọ.
gbà yẹn customer máa wọlé.
Ah,
A dẹ̀ tó bẹ́ẹ̀ kálá fẹ́ gbé báàgì pa fẹ́ máa lọlé.
Gbà tí ò ṣe ṣọ́ọ̀bù yín.
Gbà tí kò kí n ṣe ṣọ́ọ̀bù mi.
Bọ̀ irú ẹ̀yin tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé ìyàwó ilé nìyí, ó yẹ kó lè máa excuse pé ó yá, ìyá lágbájá, à jẹ́ kí n fún wọn láàyè.
Ẹ́ẹ́, kò ń ṣe a kò ń ṣe a ti níbi tá a sọ sí, kò ń ṣe gbogbo ìgbà.
A ti níbi
Ẹ mọ̀ tí níbi kan bá ti ń pọ̀ jù, tó bá ti ń di pé ó ń pọ̀ jù, ó di pé à ń gba permission every time, ó máa di pé kò ní sí respect ńbẹ̀. Má wò pé, ah, eléyìí ò serious. Èmi gan gbà mí gan, mo lè ti ṣe oúnjẹ, má ti ṣe oúnjẹ tàárọ̀ àtọ̀sán sílẹ̀, àbí tí má ti rí pé time ti lọ, tí mo ní, ah, customer yìí ká tó ṣe tán o, ó máa tó bí wákàtí bíi mélòó kan. Tó bá yẹ pé mo fẹ́ ṣe bẹ́ẹ̀ ni, màá yà wò, màá pé ọkọ mi, màá bọ́ sí corner, màá pọkọ mi pé, wo, my dear, má bínú, jẹ́ ká jẹ dòdò àtẹyin lálẹ́ yìí.
Ìgbà tí dé ká sáré pò pọ̀.
Ká sáré ṣe pọ̀, mo ti mọ̀ pé àyè ọbẹ̀ ò ní yọ, á dẹ̀ gbà bẹ́ẹ̀ fún mi.
Ọlọ́gbọ́n obìnrin.
Wọ́n ní ọlọ́gbọ́n obìnrin ó ń torí ara rẹ̀.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Àwọn aṣiwèrè ló ń fowó ara wọn fà á tú.
Wo mi ò mo ti pẹ́ mi iṣẹ́ rẹ̀ di o ra nǹkan bọ̀.
Wá nǹkan tó máa jẹ o,
Ra nǹkan tó máa jẹ o. Gbogbo àwọn ìyẹn náà wá fòun padà pé Ṣó normal?
Pé kí ló ń ṣe ẹ́?
Ṣó wà ókè?
Àbò wà ókè.
Iṣẹ́ yẹn gan ò ní lọ.
Ò ní lọ mọ́.
Ó tiẹ̀ wá ní lọ mọ́.
Èèyàn wá ní achieve nǹkan tí ó fẹ́ achieve. Ó gbọ́gbọ́n.
Ó túmọ̀ sí pé gbogbo àwa náà tá a bá tún ti bára wa nírú ipò tí àlejò wa wà lórí ètò yìí, bóyá ẹ̀yin ti lọ́kọ àbí ẹ ti níyàwó náà kẹ́ tó lọ kọ́ iṣẹ́ kan tàbí méjì, sùúrù tún kún.
Bàbá ìwà.
Bẹ́ẹ̀ni.
A nílò sùúrù ní ibi iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ibi iṣẹ́ tá a lọ ń kọ́, A tún nílò ẹ̀ nínú ilé.
Ta ló ń kọ́. Nínú ilé.
Ìdí tèmi ṣe tiẹ̀ béèrè ìbéèrè yẹn ni mi ò tiẹ̀ tí mọ̀ pé wọ́n máa tètè sọ ọ́ débi ìtì ilé, wípé àdojúkọ tó lágbára ni.
Ìyá. Bẹ́ẹ̀ni.
Nítorí pé a wò pé aago 6 customer dé.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé aago 8 iṣẹ́.
Ẹ ṣì wá ń di Iṣẹ́.
Títí aago 10 ẹ̀ délé.
Bẹ́ẹ̀ni.
Èèyàn dẹ̀ fọmọ́lẹ̀, ó fi ọkọ̀ sílẹ̀.
Fọkọ́lẹ̀.
Òkè ó ti dáa. Ní ìgbà tí ẹ wá tún kọ́ iṣẹ́ hair stylist tán, iṣẹ́ makeup artist, kí nìyẹn ṣe tún bá dé?
Makeup, Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa ń pín ìtàn yẹn gan fáwọn tí máa ń kọ́ níṣẹ́. Ní pé ó nígbà kan tó jẹ́ pé mo máa ń tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi lọ òde. Mo wá rí i pé èmi ṣáá ló máa fẹ́ wá gbé pé ó yá, jẹ́ ká lọ sóde. Àṣé nítorí pé mo máa ń wé gèlè fún wọn lọ́fẹ̀ẹ́.
Fún wọn lọ́fẹ̀ẹ́ ni. Ìgbà yẹn ẹ̀ tí ì kọ́ o.
Èmi tí kàn gbà yẹn, mo ní talent yẹn, as in tí má ti yí ọwọ́ báyìí àbí kí n réyàn tó yí ọwọ́, mo ti mọ̀ pé òkè báyìí, màá délé, màá lọ practice ẹ̀.
Á dúró.
Á dúró. Mo wá rí i pé wọ́n á tún sanwó mọ́tò mi. Ó bá dijọ́ kan, bá ní lẹ́nìí màá gba 200 naira. Láyé ìgbà yẹn ni o, bí 10 years ago ni mò ń sọ yìí o. Eré ni mo pè é. Lọ́ba láwọn máa sanwó, lọ́ba tó bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń pawó ní party nìyẹn.
Lọ ń wé gèlè lọ.
Ni mò ń wé gèlè lọ.
Láì kọ́.
Láì kọ́, mi tiẹ̀ tí lálàá pé mo fẹ́ kọ́ ńgbà yẹn ni mo bá ń wé gèlè yìí lọ, lápárò mò ń wé lọ. Ó dẹ̀ ń dùn mọ́ mi pé, ah, odindi owó tí mò ń pa yìí, mo bá ń kó sápò.
Orí á máa yá.
Ah, mo bá ń kó sápò.
Tó ń pè nínú dídùn ni mo
Wọ́n tún sáré lọ pé àwọn tó ń ṣènáwó pé ẹjọ́ obìnrin kan wà bẹ́ẹ̀, ó ń wé gèlè, ó ń gbé yàtì. Mo ní, "Ah, ṣé pé gèlè mi náà Ó ta lẹ́nu báyìí.
ó ta lẹ́nu?"
Báwo pé ẹ wá, ṣé mi ìyá ní bá ara mi sọ̀rọ̀ tí mo ṣàṣe pawó nìyẹn. Gbà tí máa délé, tí máa dáwó lẹ̀ báyìí, ẹ̀rù bà mí. Mo ní ẹ́, ṣé pé mo lè pawó ń di
Ọba afinimọ̀nà.
À ń wé gèlè.
À ń wé gèlè yìí. Ah, mo ló tiẹ̀ ti dáa. Àṣé nítorí ẹ̀ làwọn ọ̀rẹ́ ṣe máa wá gbé mi lọ patí.
ọ̀rẹ́ ṣe máa wá
Mo wá ní kòkè ó ti dà. Tí mo ṣe kó owó yẹn jọ nìyẹn pẹ̀lú support ẹ̀gbọ́n àtọkọ, tí mo ṣe lọ wégé, tí mo ṣe lọ síbi tí mo ti lọ kọ́ makeup àti gèlè. Ìgbà tí máa débẹ̀, ọ̀gá mi tó fẹ́ kọ́ mi iṣẹ́ bá pè mí pé níbo mo ti kọ́ gèlè. Mo ní mi kọ́. Ó ní irọ́ ni mò ń pa. Mo ní, ó ní mo torí èmi débẹ̀, mo ní makeup nìkan mo fẹ́ kọ́, pé mo ti mọ gèlè. Ó ní àwọn kì í kọ́ èèyàn nìkan ní gèlè. Láyé ìgbà yẹn, wọ́n ń kọ́yàn nìkan ní gèlè, ní makeup ó máa kọ́ pẹ̀lú Gèlè ni.
gèlè.
Gèlè ni.
N bá ní mo ti mọ gèlè wè, ló bá ní kí n wé, ló bá ní àà, irọ́ ni mò ń pa, pé kí n sọ bí tí mo ti kọ́ gèlè. Mo ní mi kọ́ gèlè, mo mọ̀. Ah, ló bá ní ó yá o, nítorí ìdí yìí, níjọ́ tí má ti fẹ́ travel, wàá máa assist mi, wàá máa bá mi wé gèlè fún àwọn
Àjọ lọ wé gèlè.
Wàá máa san, á máa sanwó gèlè.
Ká máa wé gèlè.
Ó bá
Kò tiẹ̀ wá sọ, èmi ò tiẹ̀ wá rò pé bóyá mi tiẹ̀ rò lọ pé bóyá mo fẹ́ gbowó.
Ọ̀gá ò ní sanwó.
Kò tiẹ̀ àní pé mo tiẹ̀ pé màá máa kọ́ àwọn ẹgbẹ́ mi tájọ́ ń kọ́ṣẹ́ ní gèlè.
Àwọn á máa kọ́ wọn make up.
Àwọn máa máa kọ́ wọn make up tóun bá ti sí ní around, torí ọ̀gá mi máa ń travel. Mo ṣe rò pé ah, ah, so mo gbajúmọ̀ tó yìí lórí gèlè yìí náà.
Hidden talent.
Gbajúmọ̀. Ẹ jẹ́ ṣe báyẹn, tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìrìn àjò iṣẹ́ makeup wọn bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín.
Oh God.
A fẹ́ dé òkè lọ́hùn. Ó ní wo lẹ nífẹ̀ẹ́ sí náà tẹ́ fẹ́ ká lọ wò ká fi fẹsẹ̀ rajó?
Orin Adékúnlé Gold.
Èwo ń bẹ?
Ètò ó dàbí ètò máa ń kọ pé àsìkò bí nǹkan.
Time.
Àsìkò,
Adékúnlé Gold.
Ó dà pé wọ́n ní.
Àbí ti sinmi lẹ fẹ́ sọ? Ayé má sí.
Adékúnlé Gold.
Time o, time ó dà pé tòótọ́ ni.
Ó ní àsìkò bíi time bí nǹkan kan.
Bẹ́ẹ̀.
Ó dà, ṣé àbẹ́lẹ̀ tó sọ pé kíní kan kíní kan ń wọ burglary, ẹgbẹ́ ẹ̀ ń ṣe kíní kan, òun náà ní àsìkò.
Bẹ́ẹ̀.
Ó dà, ẹ jẹ́ ká lọ wo orin Adékúnlé Gold tí wọ́n pè ní Àsìkò àbí Time, tàbí èyí tó bá fara pẹ́, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà tá a sọ. Ẹ kú kalẹ̀, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni.
Ó ga, ó ga, ó ga. Ṣe là ń bomi ọgbọ́n mu. Àwọn lórí ọ̀sẹ̀ yìí, àwọn àṣírí kọ̀ọ̀kan kàn ó kàn báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀, bọ́n ṣe ń ṣoríire, bọ́n ṣe ń fa.
Bẹ́ẹ̀ ni, ó ń tú sí wa lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ treasure, ìṣúra ló wà ní ọwọ́ èèyàn tí ó mọ̀.
Ṣùgbọ́n ó wá kù sẹ́yìn náà lọ́wọ́ Láti máa rí ẹyọ kan tàbí méjì gbámú nínú ọ̀rọ̀ tí àwọn àlejò wa tí wọ́n máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Sister mi, ẹ kú kalẹ̀ lórí ètò, ẹ rọra mà. Ẹ̀hẹ́n. Ẹ ń bá wa sọ̀rọ̀ lọ bí ẹ ṣe tún di ẹni tó ń ṣe makeup fáwọn èèyàn. A sọ débi ẹ̀yin àti ọ̀gá yín tí wọ́n ní ẹ kẹ́ máa kọ́ àwọn ọmọ, àwọn akẹgbẹ́ yín bó ṣe ń wé gèlè. Àwọn á dẹ̀ máa kọ́ makeup nìkan. Bóyá ká gbé ńlẹ̀ láti bẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo tún wá ń ṣe gèlè lọ́dọ̀ wọn, mo tún wá rí àwọn
Àṣírí.
àṣírí gèlè. Torí ìmọ̀ ò pín síbì kan.
Bí kan.
Ó wide gan. Ibi tẹ́lẹ̀ ẹ̀yìn tí mọ̀ dé lèèyàn mí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Ìmọ̀ tiẹ̀.
bẹ̀rẹ̀ ìmọ̀ títí ẹ̀.
So mi ì dẹ̀ jẹ́ kí ìgbéraga wọ̀ mí lára wípé à, òun ló mọ̀, òun ló mọ̀. Mo tún máa ń lọ fún seminars. Mo máa ń lọ, máa tún lọ fi ń wo àwọn styles oríṣiríṣi. Ìgbà míì gan mo lè wà nílé kí n jókòó, kí n wo pé ah, mo fẹ́ mọ kíní, báwo ló ṣe ṣe gèlè yìí, màá tún ṣe, màá dẹ̀ tún get ẹ̀. So bó ṣe wà yẹn, ìmọ̀ ò pín sójú kan. Èèyàn láti máa Discover rẹ̀, kí wọ́n dẹ̀ máa tẹ̀síwájú every day by day.
Ẹ ṣeun. Ẹ ọ̀rọ̀ rí ẹ̀mí pàlejò wa ṣà ń jù ni wọ́n ń jù kẹ̀ù kẹ̀ù kẹ̀ù. Wọ́n ní ìmọ̀ ò tún pín síbì kan, nǹkan tó dáa ni téèyàn bá wá ìmọ̀ kún ìmọ̀, Wọ́n á sọ̀rọ̀ ẹ̀ di local champion.
Ìmọ̀. Champion.
Ìwọ ló mọ gbogbo nǹkan ṣe. Bó bá tẹ̀rẹ́ nìkan tó mọ̀ tán tó mọ̀ ṣe lẹ́gbẹ̀ẹ́ ṣe nínú á máa bí ẹ.
Lẹ́yìn Kó kí wọn náà tap.
Kí ló dé? Aha. Àbí kò tẹ̀ tún wò ó pé èwo lẹ́ni tún lè ṣe tèmi ò lè ṣe.
Lè ṣe.
Èèyàn á tún fi wá ìmọ̀ sí kún ìmọ̀. Ẹ má bínú, nígbà tí ẹ ti wá mú iṣẹ́ hair stylist àti iṣẹ́ makeup artist tẹ́yìn tí wá mú mọ́ra wọn, tí ẹ ti wá kó méjèèjì pọ̀, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé nídìí méjèèjì tẹ́ ti dá lára yín o? Ẹ mọ̀ pé à ń sọ nígbà tẹ́ ń kọ́ṣẹ́ tẹ́lẹ̀, nígbà tẹ́ wá ti dá lára yín.
Wà lájẹ ara yín sìn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn iṣẹ́ yẹn jẹ́ nǹkan tó ní challenges ní ara. So èèyàn láti mọ bí èèyàn ṣe máa bá customer sọ̀rọ̀. Customer mi wà tó jẹ́ pé wọ́n máa kanra. Ìmí wà tó jẹ́ pé ìbínú ló ń gbé bọ̀, tó jẹ́ pé tó bá dé báyìí, á máa kanra mọ́ ẹ. Ìwọ ló máa mọ bó ṣe máa ní sùúrù pẹ̀lú irú àwọn customer bẹ́ẹ̀ yẹn. Nídìí iṣẹ́ yìí, èèyàn láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti àmúmọ́ra. Nǹkan méjì yẹn ṣe pàtàkì. Ènìyàn láti mọ bí èèyàn ṣe máa dá àwọn customer lóhùn. Èèyàn láti ní respect fún wọn, torí ọwọ́ wọn ló ti fẹ́ gba owó.
Àbí?
Àbí?
Bẹ́ẹ̀ ni, ọwọ́ wọn ló ti fẹ́ gba owó, so láti nírẹ̀lẹ̀ so that next time wọ́n á júwe ibẹ̀ fún wọn pé ẹ lọ bẹ̀ yẹn, àbí kán tó padà wá fúnra wọn.
Tàbí kán tún padà wá fúnra wọn.
Fúnra wọn.
Eléyìí tó túmọ̀ sí pé ìwà ìrẹ̀lẹ̀, ìwà Ó ṣe kókó nínú gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe.
ṣe kókó. Bó ṣe dá tó, bó ṣe mọ̀ ṣe tó.
Kò sí bó ṣe dá tó, o gbọ́dọ̀ kọ́kọ́ fi ìwà kún, ìwà tó dáa, ìwà ìrẹ̀lẹ̀. Ẹ jẹ́ ń ṣe báyìí níbi tá a dé yìí. Ẹ bá mi gba àwọn èèyàn nímọ̀ràn kan nípa ọ̀rọ̀ ìwà yìí àti gbogbo iṣẹ́ tá a bá gbé dání.
Bí òye tèmi, number one, irú iṣẹ́ tèmi ń ṣe yìí, ìmọ́tótó ṣe pàtàkì. Ìmọ́tótó ní àgbègbè tó wà, ìmọ́tótó ni number one, ó ṣe pàtàkì. Wọ́n nítorí ìrínisí ni
Ó ní sọ ní lọ́jọ́.
Tó bá ṣe rí ẹ lọ́ ṣe máa gbé ẹ. Tó bá rí ẹ tó dúró dédé, àwọn ọgbọ́n á wò pé, ah, ẹni yìí Ó dúró déédéé.
ó dúró déédéé.
Bẹ́ẹ̀ni, ó kátó.
Kò wá kí n ṣe pé kó wá lọ ra aṣọ billions o. Bó jẹ́ wọ̀nba aṣọ tó lè wọ̀, bó jẹ́ shirt and trouser, bó jẹ́ kaba, wọ̀ kó neat. Kò dìgbà tó bá gbé gold sọ́rùn káyé tó mọ̀ pé o mọ́. Ìyẹn ìkíní.
Ìkíní.
Ìkejì, kéèyàn lọ́yàyà nídìí iṣẹ́ téèyàn bá ń ṣe. Ọ̀yàyà ṣe pàtàkì. Ẹni tí ò bá fẹ́ patronize ẹ gan, ọ̀yàyà tó ní gan, ó máa wú wọn lórí láti wá pé, ah, ẹni yìí mi ì dẹ̀ fẹ́ ra kíní tẹ́lẹ̀ bá bó ṣe ń ṣe,
ṣùgbọ́n bó ṣe ṣe.
Bá a rajà.
Ẹ jẹ́ ń bá rajà. Ìyẹn ṣe pàtàkì.
Wọn ló mọ ọrọ̀ ajé ṣe, ó
Ó lọ́yàyà, ó mọ ọrọ̀ ajé ṣe dáadáa, ó káràmásìkí ajé.
Ó Ó mọ bó ṣe ń jẹnu ata mọ́ nǹkan pé kíní yìí ó dáa, ó ta lẹ́nu.
Then kéèyàn nírẹ̀lẹ̀, bó jẹ́ ọmọdé, bó jẹ́ àgbà, béèyàn bá wọnú agbègbè ọ́fíìsì ẹ̀ tó ti ń ṣiṣẹ́, pé wọlé kó jókòó, jẹ́ kó feel comfortable. Má sọ fún pé, "Ah, kí ló fẹ́ ń bẹ̀ yẹn?"
Kí lẹ fẹ́?
Kí lẹ fẹ́?
Òkè kò sí.
Kò sí. Ah, ìwọ nìkan ló máa dá jókòó Jẹ ọjà ẹ.
Bẹ́ẹ̀ ni, ló máa dá jẹ ọjà ẹ.
Ó wà 10,000 ní o.
Ní, ah.
Kò sí ní nọ́mbẹ̀ o.
Kò sí nínú, ah, òun ṣe rẹ nìyẹn. But tí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti wà, tó nírẹ̀lẹ̀, tó mọ́tótó, tó ní gbéraga, kò sí ẹni tó ní ya ọ̀dọ̀ ẹ.
Ẹ ó ga jù. Àwọn oríṣiríṣi nǹkan Lójú èèyàn máa ń rí.
Ah, bẹ́ẹ̀ ni.
Tá a bá ń bá àwọn oníbàárà wa ṣe papọ̀.
Wa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ẹlòmíì wọ́n ní kí ni ìyá aláṣọ ń tà tó yọ pankẹ́rẹ́ dání, kí wọ́n béèrè ọjà lọ́wọ́ ẹ̀ ẹ̀ máa o, èló ni kíní o?
Pankẹ́rẹ́ dání. Ẹni ṣe ewúrẹ́ ń jẹ léèsì ni. Tó bá ti lè rà, kó máa lọ, 10,000 ní o, kò ṣe ná.
Kí ló dé?
Láìsí Kingsway.
Kí ló dé? Ah, ah.
Ẹ wá ní kí customer máa pọ̀ sí.
Kó má sá lọ.
Kò sí bọ́jà yẹn ṣe dáa tó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yà àṣọpọ̀ fi ẹ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ni,
Wọ́n á lọ rà á bòmíì ni.
Kí tọ̀hún yẹn gan máa dùn, kó má dà tó tiẹ̀.
Wọ́n á jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n á máa gbóríyìn fún ìwà ẹ̀ yẹn náà máa sọ.
Bẹ́ẹ̀ni, wọ́n á ní-
Ìwà ẹ̀ náà máa sọ.
Ó túmọ̀ sí pé ìwà ó ṣe pàtàkì nínú gbogbo iṣẹ́ tá a bá ń ṣe.
Ṣe, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tẹ̀yin ń ṣe nísìnyí, ṣé ẹ̀yin ti wá ní àwọn ọmọọṣẹ́ tẹ̀ ń train?
Àmọ́ ti ní àwọn ọmọọṣẹ́ rẹpẹtẹ. Àwọn tó ti gbààyè, àwọn tó dẹ̀ ṣì ń kọ́ṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo tún ní àǹfààní láti máa train àwọn adults àtàwọn youths ní church tí mo ti ń worship.
Ẹ̀ ń kọ́ wọn lọ́fẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń pè ní free skill acquisition. CVED.
Ọlọ́run ń lò yín fún
Iṣẹ́ takuntakun ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó Tó dáa ni.
Iṣẹ́ takun. Táwọn náà dẹ̀
Téèyàn bá rí àwọn èèyàn tí wọ́n ń ṣe takuntakun báyìí, bóyá kẹ̀kọ́ àwọn èèyàn empowerment.
Bẹ́ẹ̀ni, empowerment ni.
Ó máa
Bẹ́ẹ̀ni.
Acquisition.
Ó máa ń da gan ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín. Àmín.
Ká pé àwọn kan wà sí, wọ́n fẹ́ kọ́ iṣẹ́ irun ṣíṣe, wọ́n fẹ́ kọ́ makeup, ó máa tó bí oṣù mélòó tẹ̀yin fi ń kọ́ wọn?
Complete package làwọn ń ṣe tiwọn.
Okay. Èmi ń ṣe complete package. Mo dẹ̀ tún ń ṣe tó bá yẹ pé makeup nìkan, àyè time yẹn ọ̀tọ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ kọ́ irun ọ̀tọ̀, àyè time yẹn ọ̀tọ̀. Bí ẹni tó bá fẹ́ kọ́ makeup, ó pọ̀ jù oṣù 3.
A ti mọ̀.
Ó yẹ kó ti A mọ̀ gbogbo àṣírí.
A mọ gbogbo àṣírí tó wà níbẹ̀, gbogbo ẹ̀ pa ẹ̀ ní fi kọ̀kọ̀ pamọ́.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ irun máa ń take time torí pé kí ni, ó jẹ́ nǹkan tó yẹ pé practice, wọ́n máa tún máa relate pẹ̀lú customer, so iṣẹ́ irun máa ń tó bí oṣù 6 sí ọdún kan. Then tó bá fẹ́ ṣe gbogbo méjèèjì pọ̀, wọ́n lè ṣe méjèèjì pọ̀ ní ọdún kan.
Lọ́dún kan.
Lọ́dún kan.
Bẹ́ẹ̀ni.
Ká tẹ̀ sọ pé èèyàn fẹ́ ṣe, ẹ fẹ́ kọ́ èèyàn ní makeup.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn nǹkan tó máa mọ̀, tó máa ti mọ̀, tẹ máa fi sọ pé ó ti mọṣẹ́? Ká bẹ̀rẹ̀ níbi makeup.
Ẹ níbi tí makeup yẹn, tó bá ti lè wé gèlè dáadáa, tó dẹ̀ dá customer lójú pé, "Ah, ẹ jọ̀ọ́, ọmọ yẹn ni kó bá mi wé o, madam, ṣẹ́ ẹ̀sìn lé ni, ọmọ lágbájá báyìí ni tí ó wà ní ṣọ́ọ̀bù." Ẹ mọ̀ pé yẹn ti ń Ó ti ń pick nìyẹn.
Ó ti ń pick nìyẹn.
Then ọmọ tó bá tún jáfáfá, tó jẹ́ pé kò ṣe pé máa fi wákàtí kan wé gèlè torí a máa ta Customer.
customer. Àtẹ̀tí wa máa hó yé.
Tó a máa hó. Ẹ̀hẹ̀, ibẹ̀ yẹn lè máa ti máa mọ̀, lè máa ti máa rí idea pé okay o, ọmọ yìí ti ń mọṣẹ́.
Ti ń mọṣẹ́.
Ó ti ń mọṣẹ́, tó ń jáfáfá, tó dẹ̀ ń ṣiṣẹ́, tó ń dá àwọn customer lójú pé, "À, ọmọ yẹn ni kó bá mi wé gèlè." À, tó bá tọ́gà bá sínlé, ẹ pé ọmọ yẹn, ẹ dárúkọ ọmọ yẹn, á bá yín ṣe. Then tọmọ tó bá tún nírẹ̀lẹ̀, tó ń mọ bó ṣe ń coordinate àwọn yòókù ẹ̀. Ẹ mọ̀, ìgbà míì a lè fẹ́ pínra wa sí ibi méjì kan pé okay, ẹ jẹ́ ká wà lọ báyìí, ẹ jẹ́ ká wà lọ báyìí. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, èèyàn máa fi sọ pé ìwọ ni kò ṣe olórí wọn.
Lórí wọn bẹ́ẹ̀.
Ó yá, tó bá ti débẹ̀, orúkọ ẹnì kan béèrè. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn la mọ̀ pé okay, ó ti tó láti gbà yìí Láti dá dúró.
Bá dá.
Irú nídìí makeup yẹn, lẹ́yìn gèlè ńkọ́, kí lẹ tún máa wò pé ọmọ yìí tí mo yàtọ̀ sí àwọn jíjáfáfá tí sórí ọmọ mi? Eré mi tiẹ̀, mo rí ọmọ iṣẹ́ kan ní time kan, ọmọ ìjáfáfá, tó bá ní ká gbálẹ̀, ká fọbọ́, ọ̀gá ni.
Sharp sharp ni.
Ṣùgbọ́n iṣẹ́ tó dìdí wà kan gan Nǹkan tí ìmọ̀ kankan.
Kò mọ̀.
Ah, mo ní kan nú ẹ, mo nírú yẹn ńgbà kan. Tó bá ní kó fọlẹ̀, kó fọ gọ́tà, ó lè ṣe Iṣẹ́ dé fún nìyẹn.
Ah, iṣẹ́ dé. Látàárọ̀ dálẹ́.
Kán fọbọ́.
Wọ́n gbé tí mo mọ̀ jẹ dé.
Joyfully.
Kó ṣe party ká palẹ̀ mọ́.
Ah ah.
Irú wọn wá, ẹ mọ̀ kó oríṣiríṣi ọmọọṣẹ́ la máa ń kó jọ. Irú wọn bẹ́ẹ̀ yẹn, ọ̀tọ̀ nìkan tí wọ́n wá ṣe.
Ẹlẹ́dàá wọ́n yàn.
Iṣẹ́ tó ń wá ṣe gangan gangan, wọ́n á máa sùn díẹ̀ ni.
Ah.
Irú ọmọ bẹ́ẹ̀ yẹn ò lè gbàyè. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn ò lè fọwọ́ gbárí pé ọmọ tó mọṣẹ́ nìyẹn.
Ó ti mọṣẹ́.
Ọ̀tọ̀ níbi tán gùdù sí.
Ẹ̀hún ló jẹ́ kí èmi máa béèrè pé kí làwọn nǹkan tẹ máa wò bí èèyàn fẹ́ kọ́ makeup, kí ló gbọ́dọ̀ ti mọ̀ ọ́ ṣe. Ẹ ti sọ gèlè, mo tún béèrè pé
Kí tún ni nǹkan tó tún kù?
Makeup.
Kí ni features makeup?
Aspect of makeup wo lẹ fi máa rí? Ṣé eyeshadow ló lè apply?
Bírú ẹlòmíì tó máa fa brow tá fà tó jẹ́ pé á fà lọ sọ́nà Yaba.
Yaba.
Tàbí kó gbọ́n powder, kó gbọ́n síbi tó yẹ kó gbọ́n sí. Tàbí kó mú lipstick, kó mú kó gbọ́n gbogbo ẹ̀, kí gbogbo ẹ̀ máa kó máa ṣe Ṣàn wálẹ̀.
ṣàn wálẹ̀.
Tàbí kó máa mú liner kó máa fi gún customer lójú.
Lójú.
Kómi máa ṣe omi, kójú máa ṣe omi.
Kiri yìí ń gún mi.
Irú ẹ̀ ò tí ì mọ̀ṣẹ́. Torí àwọn nǹkan kan kéékèèké bẹ́ẹ̀ la máa fi ń wò wọ́n síra wọn.
Tó bá ti rí lè tó lè ya brow dáadáa, tó lè lẹ lashes, tó lè
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tó lè blend foundation, Tó blend foundation dáadáa, tẹ́ẹ̀rí traces pé òkè ibì kan ṣe ju ibì kan lọ.
ṣe contour.
Àtúwá náwọn kan tó jẹ́ pé tó máa fẹ́ ṣe powder báyìí, ẹlòmíì á mú Coke á fi lé Fanta.
Fanta.
Ẹlòmíì á gbé Fanta, á gbé sóní Coke. Nǹkan tí mo mean ni pé ẹlòmíì á lo pupa fún ẹni tó dúdú, ẹlòmíì á lo dúdú fún ẹni tó pupa.
Tó dúdú.
Pupa.
Gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn la máa ń tọ́ wọn sí pé òkè báyìí ni bẹ́ẹ̀ ṣe máa choose foundation, báyìí ni kẹ́ ṣe ṣe colour ẹni, báyìí ni colour tó máa fit ẹ̀, colour ẹni báyìí ni colour tó máa fit ẹ̀, bá ṣe máa ń ṣe nìyẹn.
Nídìí iṣẹ́ irun ńkọ́?
Ìdí iṣẹ́ irun.
Tẹ fi máa mọ ọmọ tó Tó ti yanjú.
tó ti yanjú.
Bẹ́ẹ̀ ni, ó ní téèyàn bá tẹ̀ kọ́kọ́ fẹ́ kọ́ṣẹ́ ná, bí oṣù bíi 2 3, ẹ sì máa máa má attachment dání ni.
Ìyẹn.
Èmi ti ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Tí mo fi ilé ọkọ ni mo ti lọ kọ́ṣẹ́ fún bí oṣù bíi mélòó kan, mo sì má attachment dání, mo ṣe ń pọn mi, mo ń ṣe gbogbo ẹ̀. Ẹ tiẹ̀ ní súnmọ́ ẹ máa wo customer lọ́nkán ni.
Lọ́ọ̀kan ni.
Torí wọn ò ní gbé fún yẹn tí lè mọṣẹ́. Irú àwọn yẹn, bí irú ẹni tí ta bá fẹ́ mọ̀ pé eléyìí ti dájú, ó ti mọ iṣẹ́ irun ṣe, a máa wo bó ṣe ń gé attachment. Ẹlòmíì a máa pè pé "Yá, bá mi gé attachment sí Mẹ́rin márùn-ún," kó lọ gé ní gèkúgè.
mẹ́rin. Gbèsè dé.
Gbèsè dé, ó dé fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àbí Bí ẹni tó fẹ́ni tó gé ni.
Ó dé fẹ́ni tó gé àbí ọ̀gá?
Ọmọọṣẹ́ ló máa rà á.
Ọmọọṣẹ́ ló máa rà á.
Bẹ́ẹ̀ ló ti máa bẹ̀rẹ̀ sí ní máa mọ̀ pé bọ́ ṣe ń gé gangan.
Bẹ́ẹ̀ ni, tọ́gà mi bá ti ní ó yá, ìyá alágbájá, bá mi gé kíní ẹ̀sìn, máa ṣe apá ẹ jọ mélòó ni kí n gé sí, báwo ni màá ṣe torí mi ìfẹ́ rà attachment. Gbèsè ni, wọn ò ní dá sẹ́yìn lẹ́ máa rà. Tàbí kí wọ́n fẹ́ fọrun, kẹ́ máa mórí customer, kẹ́ máa gbá mọ́ basin.
Kíkọ́ ni mímọ̀ láyé yìí o.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn la máa ń kọ́. Tá a bá fẹ́ fọrun, a máa massage irun. Ẹlòmíì gan lè sùn lórí tá a ti ń fọrun fún. A ní, "Ah, madam, ẹ jọ̀ọ́, mo like bẹ́ẹ̀ ṣe ń fọrun yín."
Mo like ọwọ́ yín.
Àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan trick tá a máa ń lò yẹn tó pé ẹ máa fọ̀ tó jẹ́ pé orí wọn máa máa sàn ni. Wọ́n ní ọ̀ ní mọ̀gbà tẹ̀ máa ní àṣẹ ti ṣe tán ni.
Ẹ jẹ́ àfọ̀ díẹ̀ sí i.
Ara àwọn nǹkan kan tẹ́ máa fi mọ̀ pé òkè ọmọ yìí ó mọṣẹ́ nìyẹn. Tàbí kí wọ́n gbé irun wá, kọ́mọ kọ́ fẹ́ tú wig, kọ́mọ mú blade kó fi gé
irun dànù.
Customer lórí.
Customer. Irú nǹkan bẹ́ẹ̀ àti ẹ̀ kì í jẹ́ kí àwọn ọmọọṣẹ́ tó bá tí mọṣẹ́, torí àti túrun gangan gan, iṣẹ́ kíkọ́ ni.
Irun tútù tún gba logic.
Kò ń ṣe àti ṣe Irun tútù ó tún gba ọgbọ́n.
Ó Kíkọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Abájọ táwọn kan fi máa ń gba owó tán bá la fẹ́ lọ túrun lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
A sọ pé owó ni mo fi kọ́.
Bẹ́ẹ̀ ni.
Owó ni mo fi kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́ takuntakun ẹ. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ Ní ọ̀pọ̀lọpọ̀ gbà.
Ẹ ṣé mà.
Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò wa pàápàá ó ti sáré. Mi ìwà mọ̀ bóyá ẹ̀yin sì ní nǹkan kan lọ́kàn tẹ́ fẹ́ bá gbogbo mùtúmùwà sọ ní ìṣẹ́jú kan.
Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àtàwọn ìyàwó ilé.
Àtàwọn tó ń kọ́ṣẹ́.
Ìmọ̀ràn tí máa gbà fún àwọn ọ̀dọ́ most especially, àsìkò ní gbogbo nǹkan, kí wọ́n mọ nǹkan tó máa ṣe, kán discover ara wọn bí èmi náà ṣe discover ara mi, nítorí pé tó bá dọjọ́ iwájú, ó lè má sí àyè yẹn, lè má sí mọ́.
Opportunity lè má sí.
Opportunity yẹn lè má sí mọ́. So tó bá rí opportunity láti kọ́ iṣẹ́, kán farabalẹ̀ kọ́kọ́ iṣẹ́ yẹn, kán dẹ̀ fi tọkàntọkàn kọ́.
Ẹ ṣé ìyá wa, ẹ ti gbọ́ wọn ní pé kẹ́ fi
Yes, ma'am.
Ọ̀rọ̀ nìyẹn.
ara balẹ̀, kẹ́ ẹ kọ́ iṣẹ́, kẹ́ ẹ dẹ̀ mú gbogbo ọkàn yín kẹ́ ẹ fi sí i náà. Ẹ má ṣe ní àjàǹbàkù nítorí pé ìgbẹ̀yìn náà ni ó padà wá dùn
olóko àdá.
Ìyá wa, ẹ ṣé gan ni, a dúpẹ́.
Yes, ma'am.
Ẹ bá ń sọ ibi táwọn ará ilé ti lè bá yín pàdé, bóyá ará èèyàn kan tàbí méjì tí wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ lórí Facebook àbí Instagram.
Okay. Ẹ lè get through me on FaceFit Concept underscore. Then
Lórí Instagram.
Lórí Instagram.
Face Fit
Bẹ́ẹ̀ni.
Fit Concept underscore.
Concept underscore. Bẹ́ẹ̀ni, lórí Instagram.
Lórí Facebook ńkọ́?
Lórí Facebook, Face Fit Concept.
Face Fit
Face Fit
Concept.
Concept lórí Facebook.
Face as in F A C E.
Bẹ́ẹ̀ni. Then F I T.
Then Fit, F I Concept underscore.
T, then Concept. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dá gbogbo ibi tí ẹ ti lè bá àlejò wa pàdé, àwọn náà ni wọ́n ti ṣàlàyé fún yín lórí ètò lẹ́ni. A dúpẹ́ gan torí pé àpè yín ẹ̀dẹ̀ jẹ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Èkejì mi, ìjà máa fi lè
Ó, àṣẹ ló dàbí pé kán má lọ.
lórí ètò lẹ́ni, àsìkò wa ti sáré.
Ah, àlejò wa ní òwúrọ̀ yìí ló yẹ ká máa kọrin fún pé òrékè lẹwà, ọmọge àbíwá tútù, àbífẹ́ lójú àtọkàn tó mọ́ lóló, àwọn ló yẹ kó máa jẹ́ bẹ́ẹ̀. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Face Fit, àwọn ni wọ́n wà lórí ìkàlẹ̀ pẹ̀lú wa. Lọ́dọ̀ tèmi, ó dùn mí pé iṣẹ́ tí wọ́n ń ṣe kọ́ ni èmi yàn láàyò. Ìbá jẹ́ bẹ́ẹ̀ ni, mo ti máa mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan lò nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ wa nílé náà, tẹ ní èròǹgbà láti ṣe irú iṣẹ́ tí wọ́n ń ṣe náà, ẹ ti rí ọgbọ́n ẹyọ kan tàbí méjì, tàbí bóyá ẹ̀yin náà sì ń ro nǹkan tẹ lè ṣe. Wọ́n ti sọ pé ṣàwárí ara ẹ̀, ìwọ náà ṣàwárí ara ẹ̀. Kò wá ní jù báyìí lọ lórí ètò ìjíròrò òwúrọ̀ fún ti òwúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú àwa olólùfẹ́ yín, ọmọ aláyọ̀ méjì, Ọlá Ọ̀nàbàjọ àti Ayọ̀ǹgbénú. Ẹ fi rẹ̀ káfírí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la, ṣùgbọ́n kó tó di òwúrọ̀ ọ̀la, tẹ́yin bá ṣe pé bóyá ẹ fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ tàbí ẹ fẹ́ kàn sí wa, gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn Facebook handles tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, ẹ kàn sí wa ń bẹ̀. Ẹ̀yin fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀ gangan gangan, ẹ lè lọ sórí Instagram @ayọ̀ǹgbénú_alága àti lórí TikTok náà, ayọ̀ǹgbénú_alága náà ni. Ọlá.
Ó dà, ó dà, á máa bẹ ọbẹ̀ níbẹ̀ ṣe àtẹ́lẹsẹ̀ àtẹnà wàṣà wàṣà. Ó dá mi lójú pé ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ gbọ́ngbámú pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí àlejò wa tí wọ́n ti bá wa sọ lọ́jọ́ tèní. Èmi ti bu omi ọgbọ́n mu lénìí, bẹ́ẹ̀ dẹ̀ rí ọgbọ́n yẹn náà a máa tẹ̀síwájú, kò ní fi mí sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé kò ní fi ẹ̀yin náà sílẹ̀, nítorí bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ṣítí náà ni wọ́n tún fi ṣí wa létí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́, Ayọ̀lúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́sìn gangan tí ó kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ bá mi sọ, ẹ bá mi pàdé lórí @OnabajoOlawale, @OnabajoOlawale, lórí gbogbo social media mi pátápátá, lórí Facebook o, lórí Instagram o, lórí YouTube o, @OnabajoOlawale náà ni. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá a sì máa fi èsì tó dára sí fún yín. Tẹ́yin bá wá dàbí Face Fit Concept, sẹ́yìn náà fẹ́ wá bá wa darapọ̀, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, a máa rí, a sì máa fi èsì tó dára fún yín. Sister mi, ẹ jẹ́ á jọ máa kí àwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ó dàbọ̀, àwa ń lọ.
Eré àtayọ̀ láti
Ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa.
Ká máa fàrù
yàrá wa.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan